Ẹ̀yin tèmi, ó tún ti ṣẹlẹ̀ o. Congratulations to Sunday Igboho, Ọba Ládọjà. Wọ́n ti gbé ìgbésẹ̀ tó lágbára báyìí o. Wọ́n ti lọ bá ààrẹ Tinubu sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ freedom Sunday Igboho. Kó pààyàn kán fáwọn aráàlú ẹ̀ lẹ́ni o, kán yé pa wá mọ́ ló ń sọ. Adẹ̀dúpẹ́ o, bàbá Tinubu ti gbọ́ o, wọ́n ti gbọ́wọ́ kúrò lórí Sunday Igboho. Ẹ jẹ́ ká congratulate Sunday Igboho. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ bàbá Ládọjà, ká dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ bàbá wa Tinubu. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share.